Orúkọ mi ni Lánrewájú Kọ́láwọlé.
Mr. Ọlárẹ̀wájú Kọ́láwọlé.
Sir.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà gbà mí lórí tí mo gbé wá sí ìbàlá lẹ́yìn because ìyá ò gbọ́dọ̀ jẹ mí gbé. Láti 2007 ni mo ti fẹ́ sínú ilé mi, ọdẹ ẹ̀pì ọmọ mẹ́rẹ̀ẹ̀rin.
Ta ni?
Ìyẹn Lánrewájú Tóyìn. Ó ló bímọ mẹ́rin fún mi, mẹ́rẹ̀ẹ̀rin kò sí kankan tèmi nú ẹ̀.
I don't understand.
Ó bí ọmọ mẹ́rin fún mi tẹ́gbẹ́ mo ṣe bí ọmọ rẹ̀, mo dẹ̀ kó ọmọ mẹ́rẹ̀ẹ̀rin mẹ́rẹ̀ẹ̀rin náà sí ìgbà tí mo ṣe tá a ti findings, kò sí kankan tèmi bẹ́ẹ̀.
Kò sí ọmọ yín ẹyọ kan nínú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tán bí fún yín?
Bẹ́ẹ̀ ni Sir.
I don't understand. Kò sí ọmọ yín mẹ́rẹ̀ẹ̀rin ò sí bí àbẹ́yọ kan ni ò sí bẹ́ẹ̀?
Kò sí kankan náà tó jẹ́ tèmi. Jẹ́ ni pé ìgbà tí.
Ah, ok, kí ló prompt yín gan láti lọ ṣe DNA test ọmọ yín?
Thank you, sir. Ní last year, because ó ti máa ń wo àwọn àwà yẹn bí àgbèrè bí àgbèrè náà ni. Tèmi àti ẹ̀ bá jà, ọ̀rọ̀ ọlọ́kùnrin dé ni, kò sí jà mí, ọkùnrin náà ni. Débi wípé tí n bá ti wá bá wí, bá ti gẹ̀ẹ́tì ẹ̀, tí bá ti gẹ̀ẹ́tì ẹ̀ pé nǹkan tó ṣe yìí láti kó bí ọmọkùnrin tó bí mọ̀ pé wọn náà máa gbarú ẹ̀ àárín rẹ̀ ìgbà díẹ̀ náà lòkù mẹ́wàá ẹ̀. Ọlọ́run ti fún ní lórí ọ̀fẹ́ láti kọ sáìtì kékeré kan. Àwọn sọ fún ìgbà díẹ̀ náà lòkù, ìgbà díẹ̀ náà lòkù pọ̀, ìgbà díẹ̀ ò tètè yé mi pé tó sọ pé tó bá ti parí sáìtì òun, ó máa kó lọ sí sáìtì òun ni láti lè lọ free pẹ̀lú ìgbà tó ń wù pẹ̀lú àgbèrè tó ń wù. So gbàtà wá di last 2 years, wọ́n fẹ́ máa kàn sìn lọ́mọ́sọ̀ lọ́wọ́ báyìí, máa wà nílé lọ́wọ́ báyìí tó ń gbé ni. Ìyàwó ẹ̀ náà ti wá síbí lónìí láti wá jẹ́rìí, ṣùgbọ́n torí pé ó lè fọmọ sílé náà kó dúró bá pé wọ́n ẹ̀ lálẹ́ sọ máa gbé kọ́ọ̀lù yín.
Ìyàwó man tí wọ́n
Ìyàwó máa tó gbé sílé tó wà nílé ìbà lọ́wọ́ báyìí, ẹ bá pèsè máa gbé kọ́ọ̀lù yín. Òun náà ti wá bí lónìí, àwọn ìyàwó ẹ̀dẹ̀ rí bọ̀sọ́ lóun fọmọ kékeré kan sílé pé òun ò lè dúró. Ìyàwó máa yẹn ṣe lọ láti kan bí last year ni máa yẹn ti kó sọ̀dọ̀ pẹ̀lú ọmọ márùn ọjọ́ ń gbé báyìí. Ìyẹn tí wàá kẹ́ ìyẹn ọ̀kẹ́ mi ara ọlọ́jọ́ ìṣòro yẹn. So pàtó wá last year.
Bọ́ọ̀lù ọmọ ṣe jẹ́ márùn-ún, bọ́ọ̀lù mẹ́rin lẹ sọ nísìnyí.
No, márùn máa yẹn mo ń sọ, máa tó gbọkọ̀ tó máa tọ́jọ́ ń gbé sìn.
Ok.
Máa tó ń gbé sí.
Ṣé màá yẹn wá fọmọ márùn-ún lẹ́yìn létí ẹni?
Àtìyàwó àti ọmọ ẹ̀ ló fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ó wá kó lọ sọ́dọ̀ tiwọn.
Ọjọ́ tó ló gbé báyìí ọjọ́ ń gbé báyìí ní sísọ lọ́wọ́ yìí, ọdún ẹ̀ lọ́wọ́. So ìyàwó máa yẹn náà wá bí lẹ́nu pọ̀ pàtó lòun lè dúró, ó ti bá tiẹ̀ lọ. Tó bá pèsè ọmọ àgbẹ̀kọ̀ ẹ̀ máa sọ everything fún yín. Tó wá di last year, so ó ti sọ̀rọ̀ pé gbàtẹ́ lọ lóku, ó wá ló fẹ́ gba ọmọ ọ̀dọ̀ kan, òní wọ́n fẹ́ gbọ́ ọmọ ọ̀dọ̀, ọkùnrin ni kò gbà because ó ti ṣèkẹtà tẹ pé wọ́n fẹ́ rope mi ọ̀tọ́mọdọ̀ yẹn, pé ọkùnrin ni kò bá gbọ́ ọkùnrin, ọ̀rọ̀ ó ṣe é sọkùnrin pé fẹ́ rope mi mọ́. Ó bá ní obìnrin ni wọ́n gbà ẹni nígbà tó máa gbọ́ obìnrin, tó bá gbọ́ ọmọ ọ̀dọ̀, ó gbọ́ obìnrin pé obìnrin tó fẹ́ ga tó láyà mo ní kò sí tọ́jọ́ ẹ̀ tí bá ti lè gbà òun kò sí sáìtì wọn òun ló nìkan sọ ọkàn mo dákẹ́. Bàtà wá yá, èmi kan lọ bí iṣẹ́ kí n tó dé, o ti park, ó ti lọ nínú ilé yẹn. Jẹ́ mo ṣe wá ti ṣẹ́ẹ̀dì máa lọ bá nílé yẹn pé èmi àti ọjà tí mo fi kúrò nílé náà, kí ló fa àti kẹ́rù. Mo ṣáàjì pé gbogbo ìrìnàjò wọn àti màtàjọ́ fẹ́ra wọn pé síbẹ̀ ìrìn yẹn, ẹnìkan sọ fún mi lórí fóònù, mo ṣáà sí fóònù rẹ̀ méjèèjì, kọ́kọ́rọ́ ilé ẹ̀ náà mo gbà lọ́wọ́ ẹ̀ wípé kí bá tiẹ̀ tilẹ̀kùn á tẹ̀ lọ sílé ọ̀dọ̀ mi, á lọ parí ìjà yẹn. Bẹ́ẹ̀ mi ṣe lọ tí mo kọ́ mọ́ dání, tí mo rí pé ó kàn lọ kó OPC nígboro ní bí òru yẹn kábà mi nù lé kan wá nà mí. Mo sọ gbọ́ pé ẹ lu pa ní ẹ pọ́nmọ́nú lé ní àwọn yẹn bá gbólẹ̀kùn jẹ́ gbogbo window and lọ sá drop phone yẹn àti everything fún wọn. Ṣètò wọn á dúró tí pé wọ́n máa parí ìjà yìí, máa parí, máa parí, máa parí. Kò tó wá di àbí last 3 months bí ìyàwó máa yẹn ti káàkiri pé bó ń bẹ woman yìí kó bó fi ọkọ̀ òun lọ́rùn sílẹ̀, ó wá lọ sí ààfin ọjọ́ ìlú wa níkiri. Bàtà wá dé tó rojọ́ tó ní woman yìí ò rojọ́, ó wá ní pé àwọn jọ ń fi ọkùnrin yìí ni o tí wọ́n ti lè filẹ̀ fóun, bóyá kóun yẹn sáà. Pé mi sọ wá gbọ́ yẹn tó wá jẹ́ àwọn pàtàkì tó wà láàfin, wọ́n á pè mí pé mi ò tí ì níyàwó o, pé kí n lọ jáwé fún ọkọ pàtì ẹ lọ, kí n lọ rì má rí. Mo máa sọ lọ́kọ́ pé kí n lọ sí kóòtù, kí n lọ jáwé fún. Mo wá lọ sí kóòtù pé kí n lọ gba ìwé ẹjọ́ yẹn ni òyìnbó kóòtù. Bàtà tí dáwà tí wàá jẹ́ ìyẹn wà bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ pé mo fẹ́ gba divorce letter. Bàtà wá di after, máa wò pé ọmọ tó bí fún mi gan, kíláàsì ọgbẹ́ mi gan ni mo lọ mọ́. Mẹ́rin fọkùnrin kọ́ ọmọ gbọ́kùnrin tí ló lé sínú ilé kó tẹ̀sán mọ́ gbé papọ̀ kó dẹ̀ kó lé láti bá èmi àtẹ̀jà tó fi kúrò lé. Sọ wá pé meanwhile mẹ́ta wà lọ́dọ̀ wọn láti ń gbé kó tó pé kó lọ. First born ọ̀dọ̀ ìka mi lọ́wọ́, ọ̀dọ̀ mọ́mọ́ mi lọ́wọ́, because ó wù wà kan lọ́dún kan náà tẹ́ pé ó tún mọ́ mi nínú àtàwọn àbúrò mi pé wọ́n máa lọ páwọn ò ní ìdẹ́ pé iṣẹ́ ìyàwó àwọn mọ́. Ọ̀ èmi nìkan ló kù fún mo start pẹ̀lú ẹ pé èmi mo sáwọn mo fẹ́ fẹ́ tí mo sá ti kọ̀ ẹ̀yin lẹ́kọ̀ọ́ pọ̀ tèmi ọ̀kan kan mi nígbà yẹn. Ìgbà later ó di pé gbà tí mi ò support wọn, ìjà yẹn wọ́n dàfẹ́ sórí tèmi náà bẹ̀rẹ̀ sí bèmi náà jà lórí ọ̀rọ̀ lórí tiẹ̀. So ọmọ yẹn ọ̀dọ̀ mi lọ́wọ́ wà. Gbàtí wọ́n gbé jẹ́ lọ ṣe DNA test ọmọ yìí, gbàtí mo wá ṣe DNA test tó jẹ́ first born, Pàtó result máa jáde dàgbà kó result fún àwọn dáàdì mi, kó result gbàtí mo dé, ó jẹ́ 0%.
Ó ní wọ́n ti kó fún mi.
Oní Ayọ̀mídé result náà ni òun náà lélẹ̀, first one ní Ayọ̀mídé. So ó jẹ́ 0%. Ẹ̀kọ́ yẹn gbọ́n mi mo lè ṣe mọ́, ṣùgbọ́n láti mú ọmọ yẹn kúrò ní tọmọ yẹn wà wá, mo wá lọ sílé rẹ̀ pé ọmọ yìí yóò kì í ṣe ti tèmi o, fi bàbá rẹ̀ hàn o. Aláàjì mi ò tí ì kúrò nílé ẹ̀. Ó sọ fún mi pé gbọ́ ẹrù ẹ̀dà mi lọ ọmọ yẹn bẹ́ẹ̀ ìbá lọ tèmi bí mi ṣe wá ń lọ. So mo wá fẹ́ yí kọ̀nà lé ẹ̀, wọ́n fún máa kan pé wọ́n ti mú ọmọ rẹ wá o, wá mú o. Yẹn ní bá mú wá first yẹn wà bí tó kẹfẹ́ náà rẹ̀ sọ mo lè bílẹ̀ fún aláàjì.
Ẹ play rẹ o.
Ó ní ọmọ rẹ wà bí o, wá mú o, yẹn ní bá mú wá.
Ah.
Ọwọ́ amú ọmọ yẹn lọ sí Òṣogbo lọ́dọ̀ máa yẹn. Ìgbà tó yìí wá di tó yìí wá tẹ̀ káàkiri káàkiri káàkiri, tó yìí wá ń gbọ́ ẹjọ́ pé láti ṣe wá tó ti bẹ̀rẹ̀ ọmọ yẹn sínú ilé mi tí mo sọ fún tí mo bẹ̀ ló ti ń gba owó oúnjẹ lọ́wọ́ máa yẹn àtọwọ́ sukú ọmọ yẹn lọ́wọ́ máa yẹn.
O máa yẹn mọ̀ pọ́ mọ̀ òun wà níbì kan.
Wọ́n tó wọ́n pọ̀ lọ́mọ oyún ẹ̀ mo pàṣẹ wedding tó gbà tó gbàtàjọ́ fẹ́ mo pé mò ń fẹ́ ni.
Ẹ rò pé ẹ̀yin nìkan ni.
Ẹ láwọn pé bẹ́yà apẹ́ méjì ó dẹ̀ lóyún fún mi, mo dẹ̀ lọ́lẹ́ pé mo ti fún yẹn lóyún o, mo fẹ́ ṣe wedding o, àdẹ̀ plan wedding nígbà yẹn.
Ó tún bẹ̀rẹ̀ ẹ gbà ẹ mọ̀ mi.
Ó pè máa yẹn pé wọ́n ti mú ọmọ rẹ wá o, kó wá mú nǹkan rẹ o. Ó bá ní kó bò mú wá ní Òṣogbo, ó dẹ̀ lọ fún un ní máa ó dẹ̀ sọ fún ọmọ ní Òṣogbo. Kò létà mo ṣáà rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ ń jáde lórí iṣu yìí lórí gbẹ̀mọ̀ máa ń gbọ́ pé ẹni tó ọmọ mọ̀ pé oyún yẹn wá fún èmi ni, ìgbẹ́ tó fún lóyún gbà yẹn ó ti níyàwó méjì inú ilé, kó máa di kẹta ló sì tì mímí lọ́rùn, èmi ò dẹ̀ mọ̀.
Ẹni ẹ dẹ̀ mọ̀.
Sá.
Ẹni ẹ mọ̀.
Ẹni ẹ mọ̀, ẹjọ́ mọ̀ lára ara wọn.
Pé ọmọ rẹ ni.
Rárá, kò jiyàn.
Wọ́n gbà straight ni.
Ọdẹ gbà ọdẹ mọ̀mọ́ yẹn lọ sọ gbọ́jọ́ kejì.
Ok, it's alright. Kí ni ẹ wá fẹ́?
So ìgbà tí mo wá rí i pé alákọ̀ọ́kọ́ mo wá sàwọn yòókù náà bẹ́ẹ̀.
Ẹ wá lọ sàwọn yòókù bẹ́ẹ̀. Kí ni ẹ wá fẹ́ báyìí?
Sà, ìdájọ́ òdodo ni mo fẹ́ lórí àwọn ọmọ yìí. Kọ́ tí n bá tẹ̀ bá fi bí 16 years, 12 years, 8 years, 5 years, 5 years.
Ọmọ 16 years.
Ó ní first born tá à ń sọ yìí.
Ìyẹn ti lọ báyìí. Fún wọ́n ti mú lọ bá bàbá rẹ̀ lóṣogbo.
Bẹ́ẹ̀ sà.
12 years lẹ́bí tẹ̀lé.
Ó wà lọ́dọ̀ rẹ̀. 8 years ló tẹ̀lé.
8 years tẹ̀lé.
Bẹ́ẹ̀.
5 years tẹ̀lé.
Ló tẹ̀lé.
Ṣé ẹ níyàwó mi?
Ìníyàwó mi.
Ṣé ẹ bímọ mi?
Mi ní kankan mi. Oyin náà ni mo bẹ̀rẹ̀ ju kan mi lọ.
Ah. Ẹ níyàwó ẹ?
Mi ò ní anybody mi.
Ẹ lọ́mọ kankan mi?
Mi ò ní kankan. Yẹ kí ló pa mí lẹ́kọ̀ọ́ jù.
Irọ́ ni, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ kálẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Ní tí wọ́n sọ yẹn, kí ni ẹ rí sí ma?
Nǹkan tó sọ yẹn, irọ́ ni. Number one, nǹkan tó fà tèmi fi kúrò ní ọ̀dọ̀ ẹ̀ ńgbà tí mo kúrò, ó jẹ́ nǹkan tó ní wàhálà. Láti ìgbà tí mo ti fẹ́, mi enjoy marriage pẹ̀lú ẹ̀rí. Ó jẹ́ nǹkan tó lágídí, tó yẹ pé tí kíní yẹn bá ti dé sí báyìí, kò sí anybody tó lè control ẹ̀. Tí ìyá ẹ̀gán bá ba sọ̀rọ̀, kò sí anybody, kò síbi tí ò ti embarrass ẹni tó jẹ́ ìyá tó bí. Lóòótọ́, àwọn ọmọ tó dẹ̀ ń sọ leléyìí, ẹ̀kọ́ ọmọ lọ ni mi ì sí ń bẹ̀, mi ì sí ibi tó kọ́ ọmọ lọ mi ìgbà tó ṣe result mi ìdẹ̀lẹ̀ accept ẹ̀ láíláí. Ìgbà tí mo bí ọmọ tí mo bí tó yẹ second born mi yẹn, Ìbàdàn láwọ̀dọ̀ grandma làwà ń gbà yẹn. All everything ló ṣojú ẹ̀, kò sí ìtọ́ṣẹ̀ yẹn. Ìgbà tí mo lóyún third born, ìgbà yẹn mo ṣe course ńgbà yẹn, wọ́n dẹ̀ ti wà lọ́dọ̀ mi. So a fẹ́ ṣe final exam ni mo lóyún ọmọ yẹn ni mo padà sílé ńgbà yẹn. So gbogbo result yẹn mi ì lè gbà, mi ì lè accept. Ọmọ ẹ̀, òun ló lọ ọmọ rẹ̀, kò sẹ́ni bọ̀dọ̀ ọmọ yìí ò dẹ̀ ní bàbá méjì, òun ló ná ọmọ. Tí first one mi tó sọ nígbà yẹn, mò ń fẹ́yàn kan pẹ̀lú ẹ̀ ńgbà náà. Ìgbà tó dẹ̀ mọ ọmọdé, gbogbo story náà ti sọ fọ́mọ. Wọ́n sọ story fọmọdé yìí pé ẹ àhẹ́ńtò resemble lélẹ̀ ẹni báyìí lórí ọmọ tẹ́ ti mú sọ́dọ̀ tipẹ́tipẹ́ tẹ̀sẹ̀ wá ń pàtàn fún. Nígbà tó ọmọdé ẹ̀dẹ̀ sọ gbogbo yẹn, ó tún sọ fáwọn pé tó bá ti lè sọ fún kó fi bàbá ẹ̀ kó ṣe mú ṣe ń tán sọ nìyẹn. Nígbà wọn mọ̀ bẹ́ẹ̀, kí ló tó sọ fún mi láti ọjọ́ ẹ̀? Ẹni tí mo dẹ̀ mọ̀ pé mo tún fẹ́ ń gbà ń bá pè pé à nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀, kò yé mi ò ní ẹ bá ní à o ò lè accept ọmọ tó máa accept anything pé òun tiẹ̀ máa ní láti ṣe test just like that. Kó ọmọ yẹn dé ní Sunday, kó ọmọ yẹn tó kúrò lọ́dọ̀ mi bíi Friday, tó lọ́mọ yẹn ò lọ school rárá gbogbo term yìí tó fi wà lọ́dọ̀ wọn, wọn ò jẹ́ kó ọmọ yẹn lọ sí school. So kó tó di pé mo ṣẹ̀ mú ọmọ yẹn lọ sí lesson Friday wọn tó mú kúrò lé, kó ọmọ yẹn tó wá lọ tó wà lọ́dọ̀ mi tí ò tiẹ̀ ṣaṣọ kankan tó máa wà jáde, wọ́n tún ní láti máa pè mí pé ọmọ yẹn wá sílé ọ̀dọ̀ àwọn nìbàdàn, ó wá fọ́lé, ó fọ́lé wọlé, ó kó owó, ó kó 150,000. Wọ́n ṣàpárò oríṣiríṣi mọ́ ọmọ mi, ó gbẹ́rù, ọmọ yẹn ò dẹ̀ máa ṣan kankan dé. Wọ́n plan gbogbo plan yẹn náà ti pa mọ́ ọmọ mi. Mo dẹ̀ ní irọ́ ni pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ẹ gbàdúrà kó rí báyìí, kó rí báyìí fún un.
Ló fi ní tọlọ́mọ bọ́ àwọn tó wá ní pé òun ṣe test, fake test ní mi ìdẹ̀lẹ̀ accept láéláé.
Wọ́n ti send ọmọ wálé pọ́nná ní kì í ṣọmọ àwọn. So nígbà tí mo ṣàtẹ̀wá sọ yẹn wá ní pé ìyẹn ò ń ṣe problem náà, pé but the issue ni pé ìyàwó kan tó ń ní ní Òṣogbo. A ṣàtẹ̀ sọ́lọ sọ́bọ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀ tá a gbé, ọmọ ṣà ti wà, ó ti wà lóṣogbo. Lẹ́yìn mo ṣe ń sọ fún ẹ àti ọkọ mi, sọ fún anybody. So ibẹ̀ ló wà báyìí, ó ti bẹ̀rẹ̀ lesson.
School mo fi sí.
Ó máa mọ̀ pé ó máa ṣe exam, ó máa ṣe WAEC. So kí mo wá fẹ́ fà, ìjẹta ni mo mú ọmọ lọ sóṣogbo. Nígbà tí màá fi dé ní ọ̀sán tèmi padà dé sí shop pé kí n tiẹ̀.
Àti yọ̀ǹ tá a fẹ́ yọ. Àǹtí Tóyìn,
Sá.
orúkọ ọmọ àkọ́kọ́ yẹn,
Lára mi dé.
Ayọ̀mídé àbí?
Bẹ́ẹ̀.
Ẹ̀yin lọ láàrin iwájú.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ gbà pé àwọn kọ́ ni wọ́n ní lóòótọ́?
Mi ì lè accept pé kò ń ṣòun ló ní sà.
Ok. Nígbà tí wọ́n mú wá pé àwọn kọ́ làwọn ní, ẹ pè èèyàn kan, ẹni ẹ wá sọ fún yín pé ìyẹn ò ń ṣe problem gbà yẹn, òun níyàwó kan lóṣogbo, ẹ sọ lọ títí mọ́ bọ̀ bọ̀ ó ní kóun wá lọ sọ́dọ̀ ìyàwó kan lóṣogbo or something like that, but ẹ já fi test lẹ̀.
Ìyẹn ló máa ṣe test.
Kí ló dé tẹ́ ẹ rí ẹni yẹn pè? Kí ló dé tẹ́ ẹ ronú ẹni tẹ́ ẹ pè lásìkò yẹn?
Ok.
Ṣé
Nǹkan tó fà á ni pé tí mo fi take step yẹn nígbà tí mo rò pé kí ni mo fẹ́ ṣe ní moment yẹn. Ọmọ yẹn jẹ́ kó yé mi pé kó tó di pé òun kúrò níbẹ̀, pé wọ́n máa lọ sí Facebook. Ẹni tí mò ń sọ yìí, ọkọ mi mọ̀, òun náà mọ̀. Torí ìgbà tí mò ń fẹ́ ń gbà yẹn, ó mọ ẹni yẹn dáadáa.
Wọ́n sì mọ̀ pé ẹ̀ ń fẹ́ nìyẹn.
Ẹni yìí mọ̀, ó mọ ẹni tá à ń sọ yìí.
Babaláwo ló pa fún mi. Sẹ́ẹ̀rí àbúrò rẹ̀?
Ó mọ̀.
Ọlọ́mọdé mọ̀ ẹ mọ̀ láti bọ́ sẹ wedding.
Daddy, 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 ó mọ ẹni yẹn dáadáa torí ẹni yẹn ó ní step kan tí ó fẹ́ bá take gbà yẹn tó yẹ pé through ìyá ọkọ mi.
Láti bọ́ sẹ wedding. So possible ní Alájì. So possible ní láti bọ́ sẹ wedding. Ah,
Wọ́n mọ̀ bọ̀, wọn mọ̀ pé ẹ̀ ń fẹ́.
Ó mọ̀ pé mo ń fẹ́ dáadáa nígbà yẹn.
sẹ́ẹ̀rí ẹ tó sọ yìí, ìgboro náà mọ̀ gbọ́dọ̀ gbogbo ọmọ ìgboro mo ti mọ̀ ọba yìí mo ti fọwọ́ kọ káàkiri mi mọ̀ pé ń fẹ́ra wọn.
Ó mọ̀. So mi lè accept pé bóyá result lórí.
Mi ò rò pé fẹ́ kí bá ṣe wedding possible.
But ohun tó ṣẹlẹ̀ ní ẹ máa gbọ́ daddy. Nígbà yẹn kọ́mọ yẹn tó dé, ó ní wọ́n máa gbé phone, wọ́n máa lọ search ẹni yẹn.
Aláàjì ẹ tó sẹ́ẹ̀dì kí n fọ́ ẹgbọ́ first ẹgbọ́ rí pàtàkì yẹn fún ẹgbọ́ rí pàtàkì yẹn fún ẹgbọ́ tó sẹ́ẹ̀dì kìíní sí
Wọ́n á máa compare, wọ́n á máa compare ẹni yẹn mọ́ ọmọ pé ẹni yìí lórí sẹ̀ǹbù.
apá àti pé wọ́n gbé fọ́tò sí ẹgbọ́ ẹni yẹn sọ.
Wọ́n ń sọ fọ́mọ ní o pé ẹni yìí lórí sẹ̀ǹbù. Wọ́n even tó ń fi dárúkọ ẹ̀, tọ́mọ fi dé tó fi ń sọ fún mi pé wọ́n lẹ́ni báyìí. Pé wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n máa lọ sí orí Facebook.
Ń lò ń jọ mọ́ ń bọ̀. Mọ́mí Ayọ̀mídé, ọ̀dọ̀ ta lọmọ yẹn wà lóṣogbo báyìí?
Mo ti gbọ́ ọgbọ́n tó
Ẹ́
Mo fi sílẹ̀ sí i.
mọ́mí Ayọ̀mídé, ẹ má parọ́.
No, let's go fẹ́ ṣe exam. Even wálé báyìí wá ṣe registration.
Ó ti wà lọ́dọ̀ dádì ẹ̀ lóṣogbo.
Mo kò sí lọ́dọ̀ bàbá ẹ̀. Ó lọ, mo mú lọ fún lesson tẹ́lẹ̀, bó ti wá fún registration báyìí.
Ibi tó wà lóṣogbo, bàbá ẹ̀ ni wọ́n ní.
Ó ń ṣe ọ̀dọ̀ bàbá ẹ̀ sà.
Bọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ní bàbá ẹ̀ lóun léèyàn kan lóṣogbo.
No, mi ní bàbá ẹ̀ ò daddy, mi ìdárúkọ bàbá ẹ̀.
Ẹni ẹ pé ẹni yẹn, ẹ pé ẹ dẹ̀ pé ti bí ẹni tẹ́ ẹ sọ, ẹ ti ń rìfà sí pé òun ni ó lọ ọmọ lẹ fi pè é.
Bẹ́ẹ̀ ni. No, ohun tó jẹ́ kí n pè ń gbà yẹn ni pé ṣáà pé ọ̀rọ̀ yìí mi mọ ibi tó ń lọ. Wọ́n dẹ̀ ti ṣàlàyé àwọn oríṣiríṣi fọ́mọ.
Ẹ̀yin sì mọ̀ pé ẹni ẹ ló lọ ọmọ lóòótọ́.
No, mi mọ̀ pé òun ló lọ ọmọ. But mo mọ̀ pé ìgbà tí mò ń fẹ́ ni mo fẹ́ nígbà yẹn. So mi mọ̀ pé òun ló lọ ọmọ rárá.
Mọ́mí Ayọ̀mídé, ó yẹ kó yà yín lẹ́nu nígbà tí wọ́n mọ ọmọ yẹn dé. Kò yẹ kẹ́ ẹ lè ní gut láti pè èèyàn kan tẹ́ ẹ bá ti mọ̀ pé òun ló ní even before that time. Ó yẹ kẹ́ ẹ wà timid a bit, kẹ́ ẹ kọ́kọ́ lọ́kọ́ yìí, kẹ́ ẹ wá wò pé, ah, how come sẹ́ni ló lọ́mọ ni, kẹ́ ẹ wá argue DNA test yẹn tó bá jẹ́ pé lódodo bọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ ọmọ yẹn tẹ́ ẹ dẹ̀ fà lẹ́nu yẹn lọ́wọ́ bí ìgbà tẹ́tí.
Ẹ kò ṣe immediately náà. Kò ṣe immediately. Kò ṣe immediately. Tó yẹ kí n dẹ̀ mọ́ ọmọ lọ sí lesson ni pé ọmọ yẹn ò tí ì lọ sí school ní term yìí rárá. Ó lóun ò tí ì lọ sí school rárá, ilé ló wà.
Ẹ já gbọ́
ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Ó dẹ̀ máa ṣe exam.
tí wọ́n láàbúrò yín sọ.
Kódà ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, mo gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa yẹ ká sùn. Mo ti gbọ́ ọgbọ́n tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, mo gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá, ibi tó dé dúró, next action, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Mo kàn mọ̀ọ́mọ̀ rẹ̀ kẹ́ mo dúró mi sọ̀rọ̀ torí mò ń expect pé kẹ́ ẹ sọ fún mi pé irọ́ ni. Ṣùgbọ́n nínú voice note tẹ́yìn náà send nísìn, mi ì rò pé ẹ deny ẹ̀.
Pé kò ń ṣe pé wọ́n parọ́ mọ́ yín. Àǹtí Tóyìn, ẹ ṣe eré o, ẹ ṣe eré o, mo fi Ọlọ́run bàbúrà, ẹ ṣe eré o. Ẹ jọ̀ọ́, ibo ni kí bọ̀dá ẹ fojú sí láti almost 15 years? Ẹ dẹ̀ mọ̀ pé bọ̀dá ẹ kọ́ ló lóyún Ayọ̀mídé. Mo bá yín sọ̀rọ̀ nílé ṣá pé jẹ́ kẹ́yẹ́ kí n pè bọ̀dá ẹ̀, àánú wọ́n ń ṣe mí. Mo bá yín sọ̀rọ̀ nílé ṣá pé yẹ kí n pè wọ́n ká parí ọ̀rọ̀ tó wà láàrin yín. Ẹ̀ dá mi lẹ́yìn kí n má pè wọ́n. Ẹ̀yin náà fi ṣírò ara yín wò, Àǹtí Tóyìn, ẹ fi ṣírò ara yín wò. Tó bá jẹ́ wípé àbúrò yín ọkùnrin kan nìkan báyìí ṣẹlẹ̀ sí i, báwo lẹ ṣe máa fi o? Ẹ wá bà gbogbo wa lójú jẹ́, ẹ bà wá lójú jẹ́. Tí ìyàtẹ̀là ẹ mọ̀ wùlẹ̀ lọ ṣé àwọn ọlọ́pàá lọ pẹ̀tù lọ́la. Ẹ jọ̀ọ́, tí ìyàtẹ̀là tẹ bá dé pẹ̀tù lọ́la, tẹ sọ fún ìyàtẹ̀là ẹ fẹ́ kí ìyá yẹn la hypertension. Ẹ̀yin tẹ́ jẹ́ first born tó yẹ kẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fún wa. Ọjọ́ tí mo gbọ́rọ̀ yẹn, mo kọ́kọ́ sunkún, mo sunkún, as in I cried like pé ìyá mi ló bí Kọ́lá. Mo sunkún. Ìgbà tí mo sunkún tán ni mo mu ọtí. Tí mi bá mu ọtí mi lè sùn. Ẹ̀yin wá ṣe ń sọ fẹ́mi lénìí nǹkan tèmi ti gbọ́ láti ṣèjẹta bí ìjẹrin, nǹkan tèmi ti gbọ́, ẹ̀ṣẹ̀ ń sọ fún èmi ní èní. Tóyìn ò ṣe dá o, Tóyìn ò ṣe dá o. Ẹ̀dẹ̀ ní conscience, ẹ̀rí ọkàn yóò dẹ̀ jẹ́ yín láti 15 years ago. So definitely oyún Bùrà Ṣẹ́gun lẹ gbé lẹ fi ṣe wedding, ẹ̀dẹ̀ tún lọ church, wọ́n dẹ̀ tún so yín papọ̀, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀dẹ̀ ń jí, ẹ̀rí ọkàn ò dẹ̀ jẹ́ yín. Ọ̀rẹ́ tàlà Tóyìn ò lè pààyàn, Ọlọ́run àti ó lè pààyàn tó ò ní ríro rárá rárá rárá. So Kọ́lá mọ nǹkan tó ń ṣe láti yẹjọ́ yìí, gbogbo bí ó ṣe ṣe dáadáa, definitely ó ti ń gbọ́, ó ti ń gbọ́ wìrìwìrì, ó ti ń gbọ́ wìrìwìrì níta. Ṣẹ́yìn ọmọ ọkùnrin ló jowú jù ni? Ẹ mọ̀, kò sí bí ọkùnrin ṣe máa máa gbọ́ something bad about his wife tó máa fẹ́ act responsible láyé. Bọ́ ara tiẹ̀ náà balẹ̀, kò jẹ́ ká mọ bá ṣe máa gbèjà ẹ̀, ló jẹ́ ká máa di ẹ̀bi lórí all the time. Ìyá ọkọ yín fẹ́ràn yín, ìyá ọkọ yín love yín, ó gbé yín, ó pọ̀n yín títorí títí yín. Àbí ṣé ilé ṣàkọlá wà níbi lémi ọmọlé kan tẹ́tí fi message gbogbo àwọn àbúrò bàbá Ayọ̀ tí wọ́n gbé bàbá Ayọ̀ ṣépè, tí wọ́n ń bu, tí wọ́n láwọn kọ̀ lẹ́gbọ̀n, wọ́n dì sùn ní títorí yín mà ní, torí yín mà ní. Ọlọ́run kò yẹ kẹ́ ẹ sí Ìkirè mọ́ o. Gbogbo Ìkirè náà ló ti gbọ́ gbogbo tó ṣẹlẹ̀, gbogbo Ìkirè pátá náà ló ti gbọ́ gbogbo tó ṣẹlẹ̀. Ẹ wá bà wá lórúkọ jẹ́, ẹ bà wá lójú jẹ́. Ṣèbí tèmi àti bàbá Ayọ̀ yẹn, ṣe kí n mọ̀ wùlẹ̀ pé bàbá Ayọ̀ gan mọ̀, bóyá kí n mọ̀ pé bàbá good luck, kí n mọ̀ wùlẹ̀ pé bàbá Ayọ̀ mọ́, bóyá tó bá fẹ́yàwó mi, tó bá bímọ, wọ́n sọ Láyọ̀mídé, yóò lè mọ continue. Àbí tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe nìyẹn, Àǹtí Tóyìn, ó kú ẹ̀yìn, ó kú Ọlọ́run o. Tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe nìyẹn, ó kú ẹ̀yìn, ó kú Ọlọ́run. A dẹ̀ sọ, tẹ́ bá tiẹ̀ tí wọ́n fẹ́ rí màrí tọ́lọ́mọ márùn-ún ló yẹ kẹ́ lọ fẹ́. Ìyàwó yẹn náà ó embarrass yín here and there, ó embarrass yín káàkiri. Aṣọ ìyá Dayọ̀ lẹ́kọ̀ọ́ sọ, grandma sọ, ẹni tó yẹ pé torí ìyẹn ni kí grandma mọ̀ wá lé yín mọ́. Ẹ ìyá tó bí yín, ibi ṣé nǹkan tí àgbàlagbà bá rí lórí ìnàró, lórí ìjókòó, tọmọdé bá nàró ṣó máa rí ni? Tẹ́ bá tiẹ̀ fẹ́ rí màrí, ṣé irú ẹni tó yẹ kẹ́ lọ fẹ́ nìyẹn?
Àǹtí Tóyìn, Bọ̀dá Ṣẹ́gun kì í ṣe ẹni tí ó mọ̀ pé ọmọ òun wà lọ́dọ̀ Bọ̀dá Kọ́lá, àbí?
Bẹ́ẹ̀ sà.
Lọ́dọ̀ Bọ̀dá Kọ́lá. Bọ̀dá Ṣẹ́gun fi Bọ̀dá Kọ́lá ṣe yẹ̀yẹ́ ńgbà tán pè ní Àdádé Ayọ̀. Àǹtí Tóyìn, kí ló tẹ̀ ṣe báyìí?
Ìgbà táwọn tọmọ yẹn wà lóṣù 3, ọmọ yẹn náà ni máa pọn ọmọ yìí lẹ́yìn lọ sí ilé Ṣẹ́gun àtàjọ lọ ẹ̀yẹn gbọ́délẹ̀ ọ̀sán first note yẹn.
Mọ̀ pé òun ló ń lọ wọn. Láíláí. Láíláí.
Ẹ tún mọ̀
Ìgbò kò ń gbé mi pọn ọmọ lẹ́yìn lọ síbi kankan. Kò ń bá mi pọn ọmọ lẹ́yìn.
Ọ̀sán first note yẹn kọjá sọ̀rọ̀ débẹ̀.
Kò ń bá mi pọn ọmọ kan lẹ́yìn. Kò dẹ̀ mọ̀ pé òun ló ń lọ ọmọ.
Alájí ẹ máa bẹ́ẹ̀ lọ.
Ẹ kúkú mọ̀, èmi ò ní fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Tó bá wù yín kẹ́ mọ́ sunkún bẹ́ẹ̀ ṣe gbọ́ voice note yìí, ẹ sún, torí pé ẹ̀yin lẹ kọ fúnra yín lẹ kọ lẹ́tà sí ẹkún fúnra yín. Ẹ mọ̀ pé mi àbá yín sòótọ́ ọ̀rọ̀. Àwọn yòókù wa tẹ́ bá sọ fún wọn, wọ́n lè fẹ́ mọ pẹ̀tù sí yín nú. Wọ́n ẹ wò tó máa ń pẹ̀tù sí yín nú, wọ́n fẹ́ ba ayé yín jẹ́ ni. Torí tó bá ń jó tọrọ máa sọ sí yín. Mo mọ̀ yín àti Tóyìn. Tó bá jẹ́ wípé ìkan nínú ìyàwó àwọn ẹ̀gbọ́n wa tó jẹ́ ọkùnrin tó jẹ́ àbúrò tí yín ló ṣe báyìí, mo mọ̀ nǹkan tá a lè fi dá lára. Ẹ jọ, níbo ni kí bọ̀dá yẹn fojú sínsìn? Ṣèbí ìhun àtìyàwó ẹ̀ náà ti ẹ̀jọ́ ń jà. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní ìgbẹ́kẹ̀lé pé òun lọ́mọ, òun lọ́mọ tó ti dàgbà, òun ṣe gbá, òun ṣàwo. Ẹ jọ, ibo ni kò fojú sí? Ẹ dá ẹjọ́ yẹn. Ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, àjẹké lánàá, ọmọ kú lónìí. Ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀. Ẹ wá ní ẹgbẹ́ ọmọ lọ ọ̀dọ̀ Ṣẹ́gun lóṣogbo. Ọmọ ti wà lóṣogbo báyìí o, lọ́dọ̀ Ṣẹ́gun. Ṣẹ́gun yẹn náà, no wonder, Ṣẹ́gun yẹn náà wá ń post sí Facebook pé orí adé ìsùnta. Bra Ṣẹ́gun fẹ́ rìn lọ, as in Bra Ṣẹ́gun fẹ́ rìn lọ. Mi rí wọn bú o, torí pé ẹ̀yin ni ọsàn tó ń kó pópó bá yá ẹ̀. Ẹ̀yin lọ́sàn tó ń kó pópó bá yá ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ mi ní Ṣẹ́gun lóòótọ́, máa claim ọmọ mi. Torí pé láti ilẹ̀ bọ́rọ̀ yìí ṣe lọ yìí, láti ilẹ̀ lẹ́yìn àti Ṣẹ́gun ti mọ̀ pé òun ló Láyọ̀mídé. Tàbá kàn fẹ́ parọ́ tanra wa ló kù. Láti ilẹ̀ lẹ́yìn àti Ṣẹ́gun ti mọ̀ pé lẹ́yìn àti Ṣẹ́gun ti mọ̀ pé ọmọ Ṣẹ́gun Láyọ̀mídé. Because tẹ̀ bá jọ mọ̀ láti ilẹ̀, kò ní yá yín lára bẹ́ẹ̀ yẹn láti sáré mú Ayọ̀mídé lọ sóṣogbo níjẹta pé kó lọ máa gbé lọ́dọ̀ ẹ̀ lóṣogbo. Ọkàn mi ò súre fún yín o, ọkàn mi ò súre fún yín o, Ọlọ́run gbọ́, ọkàn mi ò súre fún yín o. Ẹ ṣáà mọ̀ wulẹ̀ sọ nǹkan kan fún yàtẹ̀là. Bẹ́ẹ̀ ṣe ń ba yín náà ni ẹ rọra mú ẹ dá bá yí o. Ẹ mọ̀ wulẹ̀ sọ nǹkan kan fún yàtẹ̀là. Ẹ mọ̀ pa o, ẹ mọ̀ fún hypertension. Ẹ mọ̀ pé tí àwọn àgbàlagbà tó bá ti ní high blood pressure, wọ́n ti ní for life nìyẹn. Gbogbo tó bá lè jẹ́ kó ní, ẹ ṣáà mọ̀ wulẹ̀ sọ nǹkan kan fún un. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ní jẹ́ ó mẹ́mìí yín lọ. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kán yá yín ń wèrè. Ọlọ́run ní jẹ́ kán sọ yín dìdàkudà. Nǹkan tẹ́mi ní láti sọ for now, láti bí ìjẹta àbọ́jọ́ wo mo ti gbọ́rọ̀ yẹn, mi ì get ara mi, mi ì get ara mi. Ẹ̀ẹ̀kan tẹ́ send voice note sí mi, mi ì fẹ́ reply yín torí èmi àti Àtẹ́là àti Israel a lọ sóṣogbo, a lọ ṣe nǹkan. Bọ̀dà Ṣẹ́gun yẹn náà a rí wọn, mo rí wọn ń bẹ̀. Mi ì fẹ́ reply yín torí ẹ ti ní kí n má jẹ́ kí anybody mọ̀. So mo ti wò pé àtàwọn bá ti lọ sí, táwọn bá ti padà sí pẹ̀tù, tèmi bá ti di Ẹdẹ ni mo máa reply yín. So àwọn ti padà sí Ẹdẹ, wọ́n ti padà sí Ìpẹ̀tù, èmi ti wà lẹ́dẹ ni mo ṣe ń reply yín báyìí. Mi as in, ah, Tóyìn, ẹ ṣé, ó kù díẹ̀ káàtó o. Wọ́n tiẹ̀ wá sọpọ̀ mọ́ ìṣe tàwọn. Ẹ wà lè fàrígá, ẹ wà lè jiyàn pé rárá, irọ́ náà ń pa. So definitely ẹ̀yin náà ti mọ̀ pé kò ń ṣọmọ wọn. Mo rántí, mo sì rántí dáadáa ìgbà táwọn ọmọdé wà 2-3 months upward. Ṣe mọ̀ pé mi àti ńlájọ mọ́ lọ lè bra Ṣẹ́gun tílé wọn wà ní orí olórí? Ṣe rántí? Orí olórí nílé wọn wà. Tẹ́yìn àti dáàdì Ayọ̀bá ti ní misunderstanding, èmi ni màá gbáyọ̀mídé pọ̀n tájọ lọ. Tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe nìyẹn, kò sí wàhálà. Tó bá tiẹ̀ jẹ́ pé Queenette last born yín lọ́mọ àlè, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ṣe é dùn sọ díẹ̀ pé mistake ni? Ìgbà tọkọ yín ò wà responsible ló mú yín ṣe mistake. First born, àǹtí Tóyìn, first born, hey, Olúwatóyìn Oyèrónkẹ́ Àríkẹ́, first born rẹ, first born rẹ, o sì lóyún, o sì ṣe church wedding, o sì bí ọmọ. Kọ́lá sì ń re ọmọ yẹn, ó dẹ̀ ń rè, ó ń rè tó fi dàgbà. Ẹ̀rí ọkàn sì jẹ́ ọ, o as in, o lẹ́rìí ọkàn tọmọ yẹn fi dàgbà. Ọmọ yẹn ó wá ń jórúkọ tí ì ṣe tiẹ̀.
Ọmọ yẹn ó wá wà nílé tí ó wá wà nílé ibi tí ìṣe pé ibẹ̀ ló yẹ kó wà. Ẹ̀rí ọkàn ò dẹ̀ jẹ yín. Tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe lẹ̀ ṣe ṣe yẹn, ó ku ẹ̀yin, ó ku Ọlọ́run. State wo lẹ fẹ́ kí Kọ́lá wà báyìí? Ìyá rẹ̀ tó gbé yín pọ̀n bí ọmọ ẹ̀, state wo lẹ fẹ́ kó wà? Àwọn àbúrò Kọ́lá tí wọ́n ti bá Kọ́lá jà, tí wọ́n ń gbé Kọ́lá ṣépè tí torí títí yín tẹ́ ẹ jẹ́ yàwó lé wọn, state wo lẹ fẹ́ kán wà? Now, àwa tá a jábúrò yín, ojú wo lẹ fẹ́ kán fi máa wò wá? Ìyá tẹ́là tó jíṣẹ́ jìyà lórí ẹ, tó jẹ́ pé òun nìkan ló dá wa tọ́, state wo ló fẹ́ kó wà tó bá gbọ́rú ọ̀rọ̀ yìí? Kò sí wàhálà.